Ẹ máa bọ̀ lọ́fíìsì. Ẹ máa bọ̀ ní ọ́fíìsì.
Mo dúpẹ́ gan-an gan gan. Ní because ẹ Tuesday lẹ́wà.
Bẹ́ẹ̀.
Wednesday àwọn àní program.
Àwọn èèyàn yín kọ́ sí wọn ta ló yẹ kó ṣé wọ́n sùn ní? Ó yà ẹ lè ṣe.
Ẹ̀gbọ́n ní mo wá kí yín ni, mo wá kí yín ni Aláàjì.
Ẹ ṣe.
Mo wá kí yín ni.
Ẹ síìmù ọ wá kí mi, gbogbo ìròyìn pápá wá kí mi wọ́n lọ ọ̀dọ́ rẹ̀, ó tún wá padà wá. Ṣé wọn àwọn ọmọlúwàbí kan jù bá ń lọ ni?
Fún wọn bẹ̀.
Inú wa kí mi, wá kí mi láàárín.
Ẹ ṣe mọ̀ pé mo gbọ́dọ̀ tún béèrè lọ́wọ́.
Rárá o, ṣé ìbéèrè lọ rẹ̀?
Ṣe gbọ́ yìí wá on a mission lè fi wá on a mission. Ṣe mọ̀ àwa fi ṣe kọ́tẹ́sì mi. Ó yá, dá mi lóhùn.
Kọ́kọ́ bẹ̀rẹ̀.
Dá mi lóhùn.
Ìjọba bẹ̀rẹ̀ papọ̀. Tàbí ẹbí òní ta.
Aláàjì.
Ó ní ṣubú láéláé.
Àmín, Aláàjì.
Ó ní ẹ ó ṣàdúrà lọ́dọ̀ rẹ̀, èmi ní ṣètì bí. Pàpẹ́ máàmù wa.
Àti pásítọ̀.
Pàpẹ́ máàmù àti pásítọ̀ wa. Pàpẹ́ máàmù àti pásítọ̀ wa. Bó ṣe bínú mi ṣe rí sí yín, Ọlọ́run ti ṣe fún mi àti kọ̀rọ̀ àti gbangba yìí.
Àmín.
Inshallah. Bí mo ṣe rò sí yín, ó rí bẹ́ẹ̀ fún mi.
Àmín.
Ìpè máàmù àti pásítọ̀ wa sẹ́yìn tó bẹ̀rẹ̀.
Bẹ̀rẹ̀.
Ọ̀yà bẹ̀rẹ̀.
So
Ọ̀rẹ́ mi wá kí mi.
Aláàjì, mi è ṣe ọ̀rẹ́.
Ọ̀rẹ́ mi ní ọ́.
Ẹ kìlọ̀ fún Aláàjì.
Ọ̀rẹ́ mi ní ọ́.
Bàbá wa ni.
Ẹ tọ́ra rẹ.
Ẹ̀gbọ́n wa ni.
Ẹ tọ́ra rẹ.
Aṣíwájú wa ni.
Ok, ẹ jẹ́ kí n wá sọ kíní kan fún mi. Ṣé mo pé ọmọ èèyàn gan? Ọ̀rẹ́ èèyàn lè lọ́rẹ̀ẹ́ lọ.
Bẹ́ẹ̀ni.
Àjọṣepọ̀ téèyàn bá ń lo ẹ fúnra wọn, distance máa ń wà. Ẹ rí i pé àwọn tí wọ́n àwọn wọ́n bímọ léra àwọn tí wọ́n máa ń lo owó fúnra wọn yẹn. Wọ́n máa ń close gan.
Wọ́n máa ń close gan, bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ ni wá. Ọ̀rẹ́ lọ́lọ́run bá Muhammad sí. Ṣé Muhammad àtọ́lọ́run jẹ́gbẹ́ ni?
Alhaji.
That's it now.
Alhaji.
That's it.
Ẹ ṣáà pé Alhaji Oríyọmí Hamzat, wọ́n wà lọ́dọ̀ wa ní Tuesday. So gẹ́gẹ́ bí àgbà, gẹ́gẹ́ bí aṣíwájú, wọ́n gbé ìgbésẹ̀ akin, wọ́n gbé ìgbésẹ̀ tó dára, wọ́n gbé ìgbésẹ̀ tí mi ì tẹ́ rò pé irú wọn gan lè gbé. So ọjọ́ yẹn, báwọn yẹn ṣe dé bíbá yìí tí wọ́n mú bọ̀dá yẹn ní Bódìjà, wọ́n gbé wọn dé bíbá yìí, wọ́n àti ẹ̀ tí bẹ̀rẹ̀ nǹkan kan, wọ́n nílò a gbọ́dọ̀ dọ̀dọ̀ Àgbàlá Gabriel. Níwájú Ọlọ́run àti ènìyàn ni ó jọ mí lójú pátápátá. Kí nìdí ni pé ẹni tá à ń sọ̀rọ̀ yìí, ìyẹn Alhaji Oríyọmí Hamzat, is a busy man to the core. Ngbà débi ìsìn tó lọ́dọ̀ wọn la wà, Àgídìgbò la wà báyìí o, Àgídìgbò la wà ní ẹ̀gbẹ́ express bí. Ngbà èmi gan débi ní ọ̀sán yìí, mo rí àwọn èèyàn níta, mo rí àwọn èèyàn níta gate, mo rí àwọn èèyàn park mọ́tò, ara àwọn èèyàn ní reception. Gbàtà débi tí àbá wọn, wọ́n ní àpé wọ́n ẹ̀ pé ẹ̀ páwọn kan wá gbé wọn sìn. So you should know the kind of person he is. Ẹni tó ń ṣiṣẹ́ ìlú, ẹni tí ọwọ́ ẹ̀ kún. So kí wàá lẹ́yà mìíràn ni pé wọ́n gbogbo nǹkan náà ń ṣe lọ́jọ́ yẹn, wọ́n náà ní ìwọ mò ń bọ̀, ìwọ mò ń bọ̀, ìwọ mò ń bọ̀, afẹ́dọ́dọ́ Àgbàlá Gabriel. Wọ́n dẹ̀ gbéra, wọ́n dẹ̀ wá. Number one yóò dà fún. So ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ kí Ọlọ́run ká dẹ̀ kí wọn fún ìyẹn. Inú mi dùn, wọ́n gbé ìgbésẹ̀ akọni, wọ́n dẹ̀ wà ń bẹ̀ lọ́jọ́ yẹn. Nígbà tó ti wá wá ní Tuesday, ó yẹ kémi ti dé bí Wednesday kí n wá kí wọ́n, mí sọ fún wọn. Ó yẹ kí n ti wá, ó yẹ kí n ti wá ní Wednesday. Kò sí àyè. Àná Thursday wà ní program. Mo ní ah, olólọ́jọ́ Jímọ̀, Jímọ̀ olóyin. So kó yá dùn fún gbogbo wa. Ẹ̀sùn mo ní ẹni yìí, mo gbọ́dọ̀ dọ̀dọ̀ Alhaji Oríyọmí láti wá kí wọn. So I am here to appreciate you, Alhaji, ẹ̀gbọ́n wa, aṣíwájú. Mo gbàdúrà ẹ ò ní jábọ́. Once again, I want to appreciate you, sir. Ẹ ṣé sir, ẹ kú dìde o, ẹ kú dìde, Alhaji, ẹ kú dìde. I love you, sir, from the deep down of my heart, from the depth of my heart. Bí mo ṣe ń fẹ́ kí ó rí fún yín, bẹ́ẹ̀ náà ni kí ó rí fún mi, kí iléeṣẹ́ yìí kó máa ga sí i, kí àlàáfíà kó máa wọ bí sí i. Ẹnikẹ́ni tí ó dojú ibi ìkodò, Ọlọ́run ó fi wọ́n ṣẹ̀sín, bẹ́ẹ̀ ni yóò dẹ̀ rí. So Alhaji, I love you. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn wa lórí afẹ́fẹ́ gbogbo, àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa, so ẹ bá mi appreciate wọn pé wọ́n wá. Èmi náà dẹ̀ débí láti wá appreciate wọn. Á jẹ́ ìgbà kejì láyé Tí màá débi, so we are here to appreciate him.
Ìgbà àkọ́kọ́, accidentally ni.
Ìgbà kan accidentally, ẹ̀ Deliberate ni mo dìídì wà lélẹ̀ ni.
Ẹlẹ́ẹ̀kejì, deliberately ni. Àwọn obìnrin náà ló ṣe ìtọ́nà ọdún
Bismillahir Rahmanir Rahim.
Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel àtòríyọmí, àdúrà kan tí mo fẹ́ ṣe, Àgbàlá Gabriel.
Bàbá.
Bó ṣe rí nù mí sí ẹ, tí n bá fẹ́ kó o ṣubú, kí n ṣubú.
Àmín.
Tí n bá fẹ́ kó o ṣubú, kí n má ṣubú láíláí.
Àmín.
Tí n bá fẹ́ kó o ga, kí n má ga lọ.
Àmín.
Tí n bá fẹ́ kó o ga, kí èmi náà má ga.
Àmín.
Ẹ̀yin bloggers, ẹ̀yin followers front and back, a dúpẹ́ lọ́wọ́ yín gan fún support yín lórí wa. Níta fi lè ràn wá lọ́wọ́ kágbàlá Gabriel ó ṣubú òpè kóríyọmí ó ga o, kóríyọmí ó ṣubú òpè kágbàlá Gabriel ó ga o. Ọlọ́run ti rán wa níṣẹ́ tó rán wa, and there is nothing even àwa gan we can do about it. He doesn't have power over himself, neither do I have over myself. Èèyàn ni wá, èèyàn ò ní rìn kò rí ọmọ mi. Aburú táwọn tó ń bú wa tí wọ́n ṣe ní kọ̀rọ̀, ó pọ̀ ju tiwa lọ. Ṣùgbọ́n tá a bá ṣe dáadáa 10, tá a ṣàìdá ẹyọ kan, ẹ̀mọ́ kan wà má gbélé ìbú torí àìdá ẹyọ kan, torí pé àwọn tó jẹ́ áńgẹ́lì Ọlọ́run gangan, àwọn náà Ọlọ́run mójú kúrò fún àṣìṣe wọn. Àṣìṣe mi ò ṣeé kà o. Bẹ́ẹ̀ ni, kò ṣeé kà. Wọ́n ti lọ bá, ó ti gbàgbé ni lọ́tẹ̀yàn kan wá bí tí mo pè é, ṣé bọ́ ọ̀rọ̀ mi létí ẹ tó wá dọ̀tí ẹ náà.
Tó ní báyìí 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 báyìí.
Ẹ nà ó. Bọ́lọ̀ ń ṣe dáyé nìyẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín gan fún ìkúnlọ́wọ́ wa, torí mo find out, Àgbàlá Gabriel, gbogbo àwọn olólùfẹ́ rẹ̀, àwọn náà lólólùfẹ́ mi.
Yes, sir. Bàbá, ó ní agbára.
Eré àti ìhà tí wọ́n kọ sí kálukú wa àti lọ́jọ́ tọ̀tọ̀.
Ló sọ̀tọ̀tọ̀.
That is just it. Your people are my people.
My people are your people.
Yes now, because you are my person and I'm your person. Bí ẹ ṣe ń create content lórí wa, ẹ máa fi ẹnu yẹn tún wa ṣe ni. Reason ni pé tó bá lòun ṣe mọ́, tèmi náà ní ṣe mọ́. Kì í ṣe pé àwọn èèyàn ní rárá àánú mọ́, ẹni tí ó dìde bí wa ni ò ní wọ́pọ̀ mọ́. Ẹ̀rù ọmọ bà wọ́n pé táwọn bá ṣe mistake kékeré báyìí, àwọn ẹni yóò bring àwọn down. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọ̀rọ̀ yìí a ti close ẹ̀ lẹ́nìí. Ẹ jọ̀ọ́, ẹjọ́ ọkùnrin ò fèsì iṣẹ́, ẹjẹ́ mi náà ò fèsì tèmi. Ẹ ní ṣubú lágbára Ọlọ́run.
Àmín Alájì, àmín Alájì.
Ẹ ní wálẹ̀ lágbára Ọlọ́run.
Àmín Alájì.
Èmi ò fẹ́ mọ̀.
Àmín.
Ó rò fúnra rẹ̀ ni, wọ́n ràn ni, wọ́n lò ó ni, wọ́n plan ẹ̀ ni, wọ́n stage manage ẹ̀ ni, kò ní jọ lórí yín.
Àmín lórúkọ Jésù, àmín, àmín.
Wáyé pé mò ń sọ tinútinú, irú ẹ̀ wọ́n jọ lórí tèmi.
Àmín, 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 àmín.
Àwa mọ̀ pé àwọn èèyàn lè má máa bínú o. N tá à ń ṣe nǹkan kí wọ́n bínú ni. Ọlọ́lùmíì táwa ń túlẹ̀, àwọn kan ló dé. Ẹni tí wọ́n fòṣì dé wà, ẹni tí wọ́n fi orí yí dé wà, ẹni tó sì yẹn sọ di ẹni tí kò ní làákàyè mọ́ pọ̀. Àwọn táwa ń túlẹ̀, àwọn kan ló dé wọn. Wọn báwa náà gbàdúrà fọlọ́run. Òjíṣẹ́ Ọlọ́run ni òmíì, ìyẹn máa ń ṣàdúrà fòjíṣẹ́ Ọlọ́run náà náà. Toró àtùpà ni wà, a lè rí náà rídìí ara wa. Bó ṣe wà yìí, àwọn wòlíì ńláńlá ńlá kan, àwọn wòlíì ńláńlá wọn náà tẹríba sí wọn, wọ́n ṣàdúrà fún.
Yes sir, yes sir.
Àbí?
Yes sir.
Èmi náà ṣe wà yìí, èmi ẹ̀ sọ àpá ọmọ kéwù lèmi, èmi ò kùnà lọ́dọ̀ àwọn àfáà ní pé ẹsẹ̀ wọn ẹ̀fẹ́ rẹ̀
Àfáà ni ṣé ò ní?
Wọ́n ṣàdúrà fún mi ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín gan, ẹ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín gan. Wòlíì Àgbàlá Gabriel, Kristẹni ni. Abdulrahman Oríyọmí Hamzat, mùsùlùmí ni mí.
Bá ń pàtẹ́wọ́ fún lọ. Ẹ bá ní gbọ́ àná.
Ẹ lọ wo Kristẹni tó pọ̀ mbẹ̀, ẹ lọ ọ̀dọ̀ Àgbàlá Gabriel, ẹ lọ wo mùsùlùmí mbẹ̀.
Gan.
So we are just a kàn wá lásìkò àmọ́ àwọn tó ń bọ̀ lọ́la, àwọn kan náà ti wá lánàá. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín.
Bàbá.
Ọ̀rọ̀ méjìlá sọ kù kan o. Mo appreciate yín.
Thank you, sir.
Ọlọ́run á dúró tì í.
Àmín.
Ẹ ní wálẹ̀.
Àmín.
Ẹ ní jábọ̀.
Àmín.
Ẹ mọ̀ ga ni.
Àmín.
Ẹ mọ̀ mọ̀ ṣe.
Àmín.
Ẹ ní ṣìṣe.
Àmín.
Ẹni tí yóò dọ́dọ̀ yín tí ó fa ìṣẹ́ yóò ní mọ̀ lọ́dọ̀ yín.
Àmín.
Ẹni tẹ́ ṣe láàánú tẹ́ dèrò ẹ̀yìn ò ní dọ́dọ̀ yín.
Àmín.
Ẹni tẹ́ ṣe láàánú tẹ́ gbọ́fà kò ní dọ́dọ̀ yín.
Àmín.
Ẹni tẹ́ fàdìdé tí ọjà yín bọ̀ ò ní dọ́dọ̀ yín.
Àmín.
Ìlà mọ́ṣáláà la quwwata illa billah.
Illa billah.
Èmi náà wá ṣe kìnìún kan. Pásítọ̀ mi dà. Wọ́n ṣàdúrà fún àgbàlagbà.
Pásítọ̀ ẹ rà sà. Yes, sir.
Pásítọ̀ Olúwafọlá mi Abímbọ́lá mi. Ó yá.
Ọlọ́run gbogbo ayé, Orúkọ rẹ̀ ẹni tí jókòó sí apá ìyá afẹ́fẹ́.
Ògo ni fún Ọlọ́run.
Bíbélì wípé ẹ máa wá ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn àti ìwà mímọ́, láìsí eléyìí kò sẹ́ni tí yóò rí Ọlọ́run. Ó tún sọ pé ká ní nípa ti yín ni ẹ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. Nítorí náà a dúpẹ́ fún ohun tí ó ṣẹlẹ̀. Mo gbàdúrà pé Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè, ẹ máa tẹ̀síwájú.
Àmín lórúkọ Jésù.
Lórúkọ Jésù, ẹ ò ní jábọ́.
Àmín lórúkọ Jésù.
Àwọn àṣẹlẹ̀ kan ṣẹlẹ̀ nínú Bíbélì. At a point in time sí ni wọ́n fi ẹ̀sùn kan Jésù pé Bẹ́sẹ̀búbù olórí ẹ̀mí èṣù ló fi ń lé ẹ̀mí èṣù jáde. Ibẹ̀ ni ọ̀rọ̀ yẹn ti wáyé pé ilé kílé tó bá yapa síra wọn kò ní dúró, pé ẹ̀mí èṣù ò lè lé ẹ̀mí èṣù jáde. Bí wọ́n bá fi ẹ̀sùn kan Jésù bẹ́ẹ̀, ẹni tí ó jẹ́ èèyàn wọ́n lè fẹ̀sùn kàn án, kò sí tí wọn ò lè wí, kò sí tí wọn ò lè sọ. Àti point tó fi sọ àkàrà márùn àtẹ̀já wẹ́wẹ́ méjì bọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ìgbà tó dé àárín kan, wá padà sọ ọ̀rọ̀ tó wúwo sí wọn. Wọ́n padà fẹnu sáátà rẹ̀ náà ni. Wọ́n ní kí ló ṣe fún wa gan, sítorí pé ó fún wa lóúnjẹ náà lọ́mọ alẹ́ lé alórí pé àwọn ọmọ Mósè gan àjẹmọ́nà láginjù mélòó mélòó wá ní tí wọ́n wá dánwò yìí. Níjọ́ tí ayé ti dáyé ní ènìyàn ti máa gan èèyàn. Láti gan èèyàn kì í ṣe ní tó burú. Ẹni tí Iṣẹ́ èèyàn nìyẹn.
Iṣẹ́ ènìyàn.
Ẹni tí wọ́n ń gàn ní ò gbọ́dọ̀ rú pé wọ́n ń gan òun kọ́ wá mọ̀ sí ní tí ó yẹ kó máa ṣe lọ́mọ ẹ̀ ní jábọ̀ sí.
Àmín.
Ẹ máa tẹ̀síwájú.
Àmín.
Ògo ni f'Ọlọ́run lókè.
Hallelujah.
Lábẹ́ àtẹlẹsẹ̀ gbogbo wa, kí Ọlọ́run àlàáfíà kí ó tẹ Sátánì mọ́lẹ̀.
Yóò tẹ Sátánì
Àmín.
Lábẹ́ àtẹlẹsẹ̀ wa.
Àmín.
Lọ́lọ́. God bless you.
Àmín lórúkọ Jésù, àmín.
Ẹ àfà ọ̀yà, ìwọ náà ṣàdúrà fún mi lórí sọ pé àfà àti ṣàdúrà fún wọ́n fà àfà àdúrà fà.
Ẹ máa bọ̀ báyìí, bàbá wa, báyìí ni ẹ máa bọ̀, ẹ wá ṣàdúrà. Ẹ sálálẹ́ wa sálà.
Máa gírí bónú.
A dúpẹ́ fọlọ́.
Alhamdulillah.
Àdúrà gbọ́ Ọlọ́run jẹ́ ọgbà.
Àmín.
Gbogbo ìmáàmù ayé àti gbogbo àwọn tí máa ń gorí mímbà láyé, tí wọ́n bá kéré àti lẹ́sẹ̀ àti lọ́jọ́ orí àti nǹkan, tí wọ́n bá ti wà lórí mímbà lásìkò kútúbà yìí, wọ́n ti di tó tóbi, torí pé àyà nàbí ni wọ́n wà. Tí kì bá ti pé ẹni tó ní wá lánàá tán, àyè tí mo wà yẹn mi lè sọ̀kalẹ̀ bẹ́ẹ̀ mọ́ tàbí kírun tán. Ṣùgbọ́n mo ṣe gbọ́ orúkọ wọn, mo gbọ́dọ̀ sáré nígbà tí mi wà lórí o. Ọlọ́run wọlá ìfẹ́ àwọn Oríyọmí Hamzat, Ọlọ́run má jẹ́ jábọ́.
Àmín, àmín, àmín.
Bó ti ń jẹ́ ìṣubú, Ọlọ́run má jẹ́ kó kàn yín.
Àmín, àmín, àmín.
Ọlọ́run má jẹ́ kó kàn yín nínú ayé o.
Àmín.
Ọlọ́run má jẹ́ kó kàn yín nínú ayé o.
Àmín.
Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí social media báyìí, kódà ẹlòmíín níbẹ̀ ní báyìí yóò tún sọ pé ẹ bá lè dáhùn sínú, ẹ máa dáhùn síta. Bóríyọmí ṣe sọ̀rọ̀ lọ́rọ̀ Àgbàlá Gabriel ní tí èyí bá ṣe Àgbàlá Gabriel, sí bí ó ti sọnù, sí bí ó ti ṣẹnu, sí bí ó ti wí inú, síbi tí ó gbé gbanú. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá máa ti ń jórúkọ àbọ̀mọ tí ń jẹ́ nílá ńlá, tóun náà bá wà láàyè ńlá nínú gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí social media, ẹlòmíín sọ̀rọ̀ ní sọ̀rọ̀ bó ti mọ, ṣùgbọ́n ẹ lè tóbi tányányán kan.
Ọ̀rọ̀ bó ti mọ ní.
Ọ̀rọ̀ bó ti mọ.
Tó bá fẹ́ tiẹ̀ sọ̀rọ̀ sí pásítọ̀, yóò kò ní sọ straight, yóò sọ lẹ́gbẹ̀ẹ́ ni tó bá ti tóbi, tó dẹ̀ wà láàyè tó tóbi.
Ọmọ yìí tí tóbi.
Ṣùgbọ́n gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀, bóńkálukú ṣe mọ nínú ayé, kọ́dẹ̀ ẹlòmíì tó yẹ pé ẹ gbowó fún yàn kó fi ₦1 síbẹ̀ ọ sọ̀rọ̀, téèyàn sọ pé báwọn tí bá tiẹ̀ fún wa lówó lọ fún wọn bá tiẹ̀ sọ̀rọ̀ lágbájá báyìí, mi ò rò pé owó rẹ̀ wà káǹtì mi rí. Ètí ń jẹ́ ènìyàn nìyẹn. Àwa fi ìfẹ́ ọ̀gá wa sọ́dọ̀ yín, àfi bẹ́ẹ̀ lọ́n fún yín. Ìfẹ́ ni tó tóbi jù tọ́lọ́n falu tí èèwà látọ̀dọ̀ ẹnìkankan, àtọ̀dọ̀ Ọlọ́run ti máa wá. Olúwa má jẹ́ kẹ́ ẹ jábọ́.
Àmín, àmín.
Olúwa má jẹ́ kẹ́ ẹ jábọ́.
Àmín kún fàyà.
Bí ẹ bá ń ṣèrànlọ́wọ́ fún yàn, kódà tó yẹ pé àwọn èèyàn ló ń dà, kẹlòmíì náà bóde kó gbà lọ́wọ́ àwọn èèyàn ò kọ́ máa bí ṣe máa rí tẹ́ ẹ bá fẹ́ gbà kan lọ́wọ́ yìí. A jẹ́ pé orúkọ kan, ìṣesí kan làwọn èèyàn máa ń wò tí wọ́n fi máa ń dá nǹkan fẹ́ni tó bá béèrè nǹkan fún nǹkan.
Àmì náà, Ọlọ́run má jẹ́ òkú
Àmín.
Àmì ará àdúgbò ọba trust ká fún kọ́kọ́.
Kọ́ máa ṣe Àtọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run tó bọ̀ máa ṣe fún yín.
Àmín.
Ọlọ́run dúró tì yín.
Àmín.
Ọlọ́run dúró tì yín. Ìyá Oríyọmí, Olúwa má jẹ́ jábọ́.
Àmín.
Ọlọ́run má jẹ́ jábọ́.
Àmín.
Bọ́dà Muyideen, Ọlọ́run bá ṣamọ̀nà rẹ̀.
Àmín.
Ọlọ́run bá wa gbé jáde.
Àmín.
Má jẹ́ kí ó dẹni làánà tí wọ́n mọ̀ sọ pé ẹ mọ ibi tó forí kọ́ ni. Muyideen di ẹni tẹ́ gbọ́dọ̀ máa ṣàdúrà fún.
Wọ́n mọ̀ pa wọn lọ́sẹ̀.
Pásítọ̀, èèyàn lè ṣe mistake, èèyàn lè ṣàṣìṣe, èèyàn lè ṣe tí ọ̀dà, èèyàn lè ṣe tó báyàn nínú jẹ́. Ṣùgbọ́n téèyàn bá ti rí i pé ìwọ kọ́ Ọlọ́run ni, ipò tí mo wà yìí, ó dẹni téèyàn máa bẹ lọ́run fún pé Ọlọ́run má jẹ́ kọ́ máa yóò forí kọ́, má jẹ́ ó dẹni àná, má tó jẹ́ ó padà síbi títí ń bọ̀. Kára yí ọmọ sọ pé ní sẹ́yìn àwọn àṣẹ wọn ẹ̀ mọ ni àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ́n ní mètìtì lọ́wọ́. Àdánwò bí Ọlọ́run má jẹ́ ọba mú yìí.
Àmín, àmín.
Ìyẹn náà ní àdúrà tẹ́ máa fi kún gbogbo ẹ̀yin tẹ́ wò wá káàkiri ayé náà, Ọlọ́run ò ní jẹ́ inú òṣìṣẹ́ o.
Àmín.
Gbogbo yín pátá náà gbọ́nà tẹ́yìn náà gbà ṣe ayé yín, Ọlọ́run ò ní jẹ́ ìṣe.
Àmín.
Gbogbo wa pátá, Ọlọ́run foríjì wá. Innama amruhu idha arada shay'an
أن يقول له كن فيكون.
Fasubhana alladhi biyadihi malakutu kulli shay'in La hawla wala quwwata
وإليه ترجعون.
illa billahi.
Ẹ̀kún ìpè iṣẹ́ Àgbàlá Gabriel ti ṣiṣẹ́ rẹ mọ́, iṣẹ́ mi ni o. Ọmọ tó kọ́ wọn gba commission o. Tó ti rán mọ́ ní fún commission wa. Èmi àti ẹ̀rọ àjọ sọ̀rọ̀ o. Ó rajú commission o. Ẹ lọ wá táìmù Àgbàlá Gabriel o. A ti parí ọ̀rọ̀ o.
Ẹ máa fi yẹn fún yín sà.
Kí lẹ gbé?
Ẹ máa fi Ọ̀làjì ni wọ́n máa fi yẹn lẹ̀ fún mi.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Kí ni so ohun tó dáa jù ni a ti ṣe yìí. Coming back to Alhaji Oríyọmí láti wá dúpẹ́. Béèyàn bá ṣèyàn lóore, ẹ jẹ́ á máa dúpẹ́ o, ẹ jẹ́ ká máa dúpẹ́ o, ẹ jẹ́ ká máa dúpẹ́ o. Ẹ jẹ́ ká dunnú sí ara wa, ẹ jẹ́ kí ọkàn wa kó mọ́, káyé wa náà kó lè mọ́. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ wa kó mọ́, kí ìrìn àjò wa láyé kó lè mọ́. Alhaji Oríyọmí Hamzat, lẹ́ẹ̀kan sí, ẹ máa tẹ̀síwájú. Iléeṣẹ́ Àgídìgbò ò ní wálẹ̀.
Jésù.
Ọlọ́run ló ní iléeṣẹ́ yìí, Ọlọ́run ló gbélé yín lọ́wọ́. Láti ọwọ́ yín, lórúkọ Jésù, kò ní bàjẹ́. Gbogbo ẹni tó fẹ́ yín, wọ́n á túnbọ̀ máa fẹ́ yín sí i.
Àmín.
Olólùfẹ́ yín, kí wọ́n tún pọ̀ sí i.
Àmín bẹ́ẹ̀ sí.
Àwọn aláàánú wa, kí wọ́n pọ̀ sí i.
Àmín.
Àwọn olóore wa, kí wọ́n pọ̀ sí i.
Àmín.
A ò ní jábọ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Jésù lọ wa.
Àmín.
Ṣé ẹ bá mi kí wọn léra ẹ fẹ́? Ṣé ẹ bá mi kí wọn? Please appreciate
Tí bá mi kí wọ́n kí.
Ẹ kí mi o, bẹ́ẹ̀ bá kí mi nígbà ẹ̀yin Oríyọmí Hamzat, ẹ máa kí mi pé.
Àwọn èèyàn rẹ náà wọ́n wà bẹ́ẹ̀, àwọn èèyàn.
Ó lágbára.
Wọ́n jọ wọnú ara wọn báyìí.
Ó lágbára, ó lágbára, ó lágbára, ó lágbára. Ayé fẹ̀ gan, ojú ọ̀run ìdẹ́ ó tẹ̀yẹ fò láì farakara. Alhaji, Ìgbó lábẹ̀rẹ̀ program wa báyìí.
Àná mo sọ, ó ti yá.
Ìgbó lábẹ̀rẹ̀ àárọ̀ ọ̀la.
Ẹ kò sí wàhálà, òun náà ló dúró òun.
Alhaji, Ta ni ta ni?
Owó nìkan ló máa sọ. Owó nìkan máa Mo ní mo lọ gba mo wọ́wọ́ ẹ̀, mo ti máa gba nọ́mbà rẹ.
Ń gbọ́.
Owó nìkan ló máa sọ láyé.
Queen, Alhaji lẹ wọ́n lẹ̀ ní dá sí báyìí.
Ah, máa dá sí o, máa dá sí o.
Queen ó dà, kò sí wàhálà.
Èrè léyìí o. Bóòkù ìtẹ̀sẹ̀ bóòkù ìtẹ̀ rárí dọ́dọ̀ yìí gan.
Ah, àǹtí àti wà tí pé mo lùlù fún wọn rí. Wọ́n ti jẹ́ olórin rí. Ah, sorry.
Olórin.
Wọ́n ṣe wọ́n kọrin àti nígbà tí èmi ń lùlù.
Wọ́n ti kọrin rí tẹ̀lé.
Wọ́n ti kọrin tí èso ọdún kan, tí èso ọdún 2. So bóyá bí nǹkan 15 years, 17 years ago, mo gbádùn lẹ́yìn wọn, kò sóńlù méjì tí pé ìbá ti rí mẹ́wàá, ẹ bá ń pè rẹ̀ Adémọ́lá ẹ bá ń pè wọ́n.
Ah, kò já. Kò wá já.
Bó ni wọ́n ṣe já?
Àá, bó ni ó ṣe mọ̀ èèyàn báyìí tó àmọ́ tó bá béèrè kọ́bọ̀ lọ́wọ́ mi láyé.
Ṣe ti kọ́lé?
Sísì ńlá fún ọmọ.
Olówó wa ní pín owó ti ń bẹ lọ́wọ́.
Ètò ṣẹlẹ̀ náà nìyẹn.
Pín máa ń díbọ́ ni.
Can you imagine?
Owó burúkú. Ah ah.
Robert kéde kìí sáwọn ìwọ ló béèrè. Ah.
Owó ń bẹ lọ́wọ́.
Ó béèrè náà yọ. Musa wò pé bóun ni kún ìṣe rápálá dọ́dọ̀.
Amọ̀ra gan, mo ti mọ àwọn, mo ti ṣe one nice, one nice, one nice. So bàtà wa di pastor tá a lùlù mọ́ ló di pé àwọn akọrin wọn ṣe wọ́n pé méjì, àwọn àti wọ́n pè nìkan ní màmá Bọ́lá ẹ̀ Ṣàdáì, ẹ ti mọ̀ wọn very close.
Ah, mo mọ̀ wọ́n.
Very close, so.
Gbogbo wọn ni wọ́n mọ àwọn èèyàn wa ẹ̀kọ́ ni.
Bẹ́ẹ̀ ni, kọ́ máa wá.
Tó máa wá.
Èèyàn wa ni wọ́n. Ó ti yẹ wọ́n lọ́ọ́ ẹ̀kọ́ ọmọ gba gbogbo ṣe.
Ó yá, queen, queen.
Ó gbaṣẹ́ marketer ni o.
Wọ́n mọ̀ kí Owó ṣe sọ wọ́n mọ̀.
Ẹ, mi ò mọ̀ o. Mi mọ̀ o. Orin mo mọ̀ pé nǹkan.
Tùsí náà.
Orin mo dẹ̀ mọ̀ pé wà láti.
Súnmọ́ wájú máa yí, súnmọ́ wájú mọ́.
Ẹ wá fojú wọn ẹgbẹ́ mi sí.
Ẹgbẹ́ mi sí.
Ó gbẹ̀yìn oníléeṣẹ́ ńlá ńlá.
Queen.
Fi nọ́mbà rẹ ta o. Fi nọ́mbà rẹ ta.
Nọ́mbà mi ni 08065511866.
Fáwọn tó fẹ́ gbé ẹ polówó báyìí.
Ẹ patronize wa ní
Àwọn fẹ́ polówó ọjà.
Ẹ tẹ́lẹ̀ polówó ọjà tó máa ta warawara.
Iléeṣẹ́ rédíò.
Iléeṣẹ́ rédíò Àgídìgbò ní kẹ́ máa gbé bọ̀ o.
Àní wọ́n sáà ni wọ́n pè ọ́.
Ẹ ṣáà ti pè mí sórí àgbo 08065511866.
Ẹ jẹ́ mọ̀ pé nkọrin náà.
Tẹ́ bá gbogbo àwọn churches yín, ẹ pè wá fólórin o.
Olórin ni mí o. Ẹ, mò ń kọrin o.
Ẹ pè kábíyèsí kún yìí o.
Kábíyèsí.
Sọ pé olùrẹ̀ yẹn rí.
Ah!
Ẹnu rẹ̀ gbà wọ́n.
Adùn lẹ́yìn wọn.
Ẹnu rẹ̀ gbà wọ́n. Nítorí mo ní tẹ̀ fún gàgàn, mo ní ọkùnrin ìdájú o.
Ó lágbára.
Ó ń sọ̀rọ̀.
Ọdún 10 mo fi lówó.
Mo gẹ́gẹ́ ó sì já yẹn mọ́ torí Ọlọ́run.
Ó wà Alájì, àwọn kí ni ẹ gbá àwọn èèyàn débi gíga? Ọ̀pọ̀lọpọ̀ yẹn ni wọ́n jẹ́ yẹn díẹ̀, but àwọn tó bá jẹ́ pé ń ta akọ mọ́ wọn ní ó ní ta akọ mọ́ kálukú.
Ó sì wù yín gbà náà náà.
Alájì, yìí ní nǹkan méjì tí mò ń ṣe gẹ́gẹ́.
Sọ ìdílé onílù ní.
Wọ́n ní bàbá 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 wa wọ́n ná lùlù rí bẹ̀mí ìbálò lọ́wọ́ daddy mi.
Bàbá yẹn ló padà wá.
Ó possible, ó possible. Onígbà mo lọ lé wa ní Mọ̀dákẹ́kẹ́, mo rí odó òlù lábẹ́ bẹ́ẹ̀dì. Ní àwọn bàbá yìí wọ́n lù rí tòótọ́. Ẹ lọ ẹgbẹ́ wa.
Ó ní sẹ́mu bá wọn mi tó wá.
Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ Alájì.
Ẹ bá dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi. Àjọ mú nǹkan lẹ́nu.
Alájì, ẹ mọ́ pé lọ́rẹ̀ yìí mọ́.
You are my friend.
Èmi ẹ̀sọ́ rẹ̀ yìí.
Wàláhì, ọ̀rẹ́ mi ni.
Àbúrò yín ni wá.
Ọ̀rẹ́ mi ni.
Ọmọ yín ni wá.
Àwọn tọ́jú àwa náà lọ, wọ́n ń pè wá lọ́rẹ̀ẹ́. Ẹ tí bá ń wẹ́gbẹ́ rẹ̀ yóò di mọ́ṣúárì. Wọ́n á wẹ́gbẹ́ tí ó bá ṣe. Because ọjọ́ orí kọ́ làwa fi máa ń báyàn sọ̀rọ̀. Ṣe sí àtàwọn nǹkan kan. Ṣé kí wàhálà ọ̀pá ọ ni àbíkọ́ pa mí?
Ọlọ́run ní jẹ́.
Ẹni tó bá jẹ́ wàhálà ọ̀pá mi, àjọ máa ṣe ni. Tí ọba ti nípa ọ̀nà, àjọ máa ṣe ni. Àwọn àmọ́ sọ̀rẹ́. Àwọn ẹni bí ọ̀wá ní mọ ibi tí wọ́n ẹni tó bá ti wá hùwà bí ọ̀wá ní ibi sá lọ. Yeah. Tó bá fẹ́ báyé ilé ìjẹ́, kò ní lè lọ́dọ̀ ilé. Tó bá fẹ́ báyé ilé ìjẹ́, kò ní lè lọ́dọ̀ ilé. Dáadáa wà máa tẹ̀síwájú. Ní àwọn tí ń bọ̀ yóò fi wá wù wọ́n. Because wọ́n máa jẹ́ àrí aburú.
Àmín bàbá, àmín, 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 àmín.
Anything happen, wọ́n fi drag irú wa yìí. Àwọn tó ń drag wa tí wọ́n ń rí owó, àwọn mọ owó yẹn làwọn wò. But àwọn tó fẹ́ ṣe bí wa tí wọ́n ń bọ̀, ẹ̀rù mọ̀ bà wọ́n, wọn à ní lè ṣe mọ́.
Tó fẹ́ ṣe bí wa tó ń bọ̀.
Yes.
Àwọn èèyàn dẹ́ ṣe ń bọ̀.
Àgbàlá Gabriel, níjọ́ tí wọ́n tì mí Magodi, ọmọ 4, ọmọ 8 years náà wá bá mi. Ó ní, "I wanted to be a journalist, but I've changed my mind. I can't risk."
Ọjọ́ wọn tì í Magodi.
Yeah, tí wọ́n tì mí wọ́n lé.
Ọmọ ọdún 8 wá bá.
Ọmọ ọdún 8, ó ti bá mi sọ̀rọ̀ tẹ́lẹ̀, wọ́n ṣe mass com, accounting ló ṣe é sìn, tí bọ́ sí commercial class. What Nítorí ìṣẹ̀lẹ̀ tó ń gbọ́ yẹn, Ó lè padà.
Nítorí ìṣẹ̀lẹ̀ tó gbọ́. Torí n tó rí. Ó lè padà pé no.
So
Ṣé bí wọ́n ṣe wọ́n ṣe sáwọn náà lè wà máa.
Social media àti ìrìbá ìgbà yẹn o. Ẹ wá wí social media ṣe rí lẹ́nìí.
Ẹ̀rù ó máa ba àwọn tó ń bọ̀.
Ẹ̀rù bà wọ́n náà pé kí ni máa ń ṣe.
Ẹ tó ń ṣe lọ́wọ́, ẹ tó ń ṣe tiẹ̀ gan lọ́wọ́ báyìí, ẹ̀rù ó máa bà á.
Ẹ̀rù ọbẹ̀ mi.
Bàbá mi, kí sẹ́yìn mo sọ.
Ẹ̀rù Mo ń sọ tèmi gangan.
Mo tó ń sọ̀rọ̀ àwọn ọmọ. Hey.
Yes now.
Hey.
Pé these people, wọn máa lè po lójú o. So they can go this far. Wow.
Alhaji, ayé níkà.
Ó pọ̀, ìka náà ni wọ́n ní wọn ò ní dáadáa sí sí.
Ayé ṣòro.
Ok, bí tẹ́tí wò nìyí. Ẹ jẹ́ kí nǹkan gidi kan ṣẹlẹ̀. Ká wo news ẹ̀ bí wọ́n ṣe wò. Ẹ wá wo tí ò ẹ wá wo tí ò dáa.
Wọ́n lè wò dáadáa. Tí ò dáa.
Ẹ wá wo ṣe wo news ẹ̀ tó.
Jésù.
Wọ́n tẹ́ pa sórí bad news ni.
Pé eléyìí gangan la fẹ́ ìbànújẹ́.
Òun ló máa ń ta irú fẹ́ gbọ́ròyìn ìdùnnú pa èèyàn. Ayé nìyẹn. Ọlọ́run ló dáyé bẹ́ẹ̀. Àwọn èèyàn tó wà láyé ní tí wọ́n jẹ́ nìyẹn. Wọ́n àmọ́ sọ lásọ̀kàn, sọ́kọ́ ṣẹlẹ̀ lágbájá, sọ́kọ́ ṣẹlẹ̀ lágbájá, wọ́n àmọ́ sọ káàkiri. Ayé nìyẹn. Ọlọ́run ní jẹ́ kí èrò wọn jọ lórí wa.
Àmín, àmín, Alhaji.
Á dẹ̀ ṣàṣeyọrí lágbára Ọlọ́run.
Àmín, àmín, Alhaji.
Á ṣàṣeyọrí lágbára Ọlọ́run.
Àmín, àmín,
Tí Ìbàdàn Ọlọ́run kẹ́, anyway, òun ṣe ọdẹ òun kò sí ṣe níbo lè dákọ́ lẹ́sìn.
Mọ̀dákẹ́kẹ́.
Mọ̀dákẹ́kẹ́ náà.
Mo ti kọ́ pé kí Mọdákẹ́kẹ́ náà.
Mọdákẹ́kẹ́ mọ̀ tí wà kílẹ̀ fẹ́ sọ pa wa. Kí ló dé?
Ọlọ́run ò ṣe jù ọ Mọdákẹ́kẹ́, ó ṣe jù ọ Ìbàdàn.
Ìbàdàn, Ìbàdàn lọ bí mi sí. Ìbàdàn lọ bí mi sí.
Ìbàdàn lọ́lọ́run kẹ́ nìyẹn. Ó ju èmi Ìbàdàn, ó ju ọ Ìbàdàn.
Bẹ̀rẹ̀ ẹ̀yìn ẹ̀ṣọ́ máa Ìbàdàn.
Ọmọ Ìbàdàn lé ní. Tára Mọdákẹ́kẹ́ bá ń bọ̀, tó bá fẹ́ bá Àgbàlá Gabriel, tára Ìbàdàn náà gbéra lé ní ẹ̀kan náà. Tágbàlá Gabriel bá dẹ̀ ní 2 million tó fẹ́ fi ṣàánú. Tára Ìbàdàn bá ti dọ́dọ̀ ẹ̀, kò kúkú ní òmò káwọn kan tó ń bọ̀ láti Mọdákẹ́kẹ́. Sọ pé yóò ti kó fún ará Ìbàdàn yẹn kí Mọdákẹ́kẹ́ ó tó dé. Ẹ ti get it? So proximity yẹn lọ́nà fífi kẹwàá. Ẹ̀ ń bo ṣọ́ọ̀ṣì ẹ wà?
Ìbàdàn.
Kì í ṣe Ìbàdàn.
Ìbàdàn bí mi. Alájì. Alájì. I love you.
So lágbára Ọlọ́run, àgúnlé ayọ̀. Ní agbára Ọlọ́run, àgúnlé ayọ̀, á ṣe darúgbó, á ṣe dàgbà.
Àmín, àmín. Àmín.
Ministry yẹn ò ní kú.
Àmín.
Ministry yẹn ò ní parun.
Àmín.
Ministry yẹn ò ní tán.
Àmín.
Ní kọ̀kọ̀ àti gbangba, Ọlọ́run ó tún wá ṣe.
Àmín.
Ọlọ́run ló mọ́, òun ló ó ní òsì nǹkan kan tó yẹ pé òun ló funfun tán. Àwa èèyàn, òun ní ọ̀sàfọ̀mọ́ wa. Ibi tá a bá kù sí, kó dákun kó tún wa ṣe.
Àmín.
Lápá ọ̀tá ọmọ ká wa.
Àmín.
Kọ́tà mọ́ jubilate lórí wa.
Àmín, àmín.
That's another prayer.
Àmín.
Kọ́tà má jubilate lórí wa.
Ọmọ rẹ̀ Àmín. Kọ́ má ṣàjọyọ̀ lórí wa.
Kọ́ má jubilate lórí wa ní agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Orí àwọn arúgbó tó ń rẹ́rìn lọ́dọ̀ rẹ ò ní jẹ́ oṣù kú.
Àmín. Aláàjì. Àmín.
Orí àwọn kékeré tó ń rẹ́rìn lọ́dọ̀ rẹ ò ní jẹ́ oṣù kú.
Àmín.
Orí ọkùnrin tó ń rẹ́rìn lọ́dọ̀ rẹ ò ní jẹ́ ọjábọ́.
Àmín.
Lẹ́yìn tó gbóhùn tó ṣẹlẹ̀ yìí, ah, times times million ní ọ̀jẹ̀.
Amen.
Glory yẹn á double, á triple, á pọ̀ sí, á pọ̀ sí, á pọ̀ sí bí bó ṣe ń lọ.
Àmín.
Ọwọ́ tá ò dẹ̀ ní ká ẹ̀ kémi náà láti
Àmín.
Àmín.
Ọlá mọ́ṣálá ọlá kúwátá.
Ìlànà.
Ẹ prayer nìyẹn o. Tí èèyàn méjì bá nífẹ̀ẹ́ ara wọn, àdúrà wọn ò ní ní gbèdéke. Kò ní ẹjá ṣàdúrà fún ìṣẹ́jú 5, ọyà àsìkò àdúrà ti tó. No, wọ́n bá ti ń sọ̀rọ̀ lọ, wọ́n á tún máa ṣàdúrà fúnra wọn.
Bẹ́ẹ̀ni.
Tẹ́mi bá ń ṣènáwó, wọn pé ọ tó o bá ṣe nǹkan ìwọ náà.
Bẹ́ẹ̀ bá pè mí ájà.
Tí ìbá tí ẹ Tó o bá ti dé àlejò mi ò tí pè.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ pè mí ájà. Ọlọ́run, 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 Aláàjì ẹ ṣé.
Thank you so much.
Aláàjì ẹ ṣé. Aláàjì ẹ ṣé. Aláàjì ẹ ṣé. Ẹ bá ń gbàdúrà fún Aláàjì, ẹ bá gbogbo yẹn bá náwó sí wọn. Ẹ kàn ṣàdúrà láti lọ ọkàn yín. Gbogbo wa pátápátá, everybody. Àbúrò ẹ̀ náwó ni. Ẹ náwó ẹ ṣáà Jésù lọ wa bí a ti fún wọn yóò rí fáwọn náà. God bless you. Aláàjì.
Ẹ máa nà ká sí after àmì tọ́lá ṣe lánàá wọn. Ẹ bá ń gbàdúrà fún Àgbàlá Gabriel, ẹ náwó sí wọn kẹ́ ẹ sọ.
Jésù, agbára Jésù, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ìtẹ̀síwájú ńláńlá, agbára fún agbára, ìyè fún ìyè, ìmọ̀ fún ìmọ̀, òye fún òye, àánú fún àánú, ìrànlọ́wọ́ fún ìrànlọ́wọ́ ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ẹ̀ ní jábọ̀, ìrànlọ́wọ́ máa dìde o, Jesus.
Jésù Olúwa wa.
Amen.
La haula.
Wala quwwata illa billah.
Thank you.
Aláàjì.
Oya àfọ́tò.
Bá mi, bá mi. Ẹ má ikọ́, ẹ má ikọ́ tiẹ̀.
Ìwọ kan tẹ̀, wọ́n wáyà fọ́tò picture. Ẹ̀hẹ́, picture tó kù.
Frame ni fọ́tò yẹn máa di o. Frame ó di inú main office.
O ti gbọ́ o.
Fọ́tò frame ni o tó ti yàrá dá. Jẹ́ àkànṣe.
Ẹ̀yà tó yà mí sí ìgbà náà.
Ẹ̀yà full.
Ẹ̀yà food designer làwọn méjèèjì lọ.
Yeah. God bless you. Ẹ̀yin cameraman wa, ẹ ṣé o, ẹ ṣé gan o, Aláàjì, mo dúpẹ́ sá. Mo dúpẹ́ sá, mo dúpẹ́ sá, mo dúpẹ́ sá, mo dúpẹ́ sá, mo dúpẹ́ sá. No, no, no. Òun lé wọ́n tàbí ọ̀gá rẹ̀. Àgídìgbò la wà o.
Yes, sir.
Ẹ lọ gba 100 lọ. Kí lọ fún àwọn àwọn bàbá tó ní mo ní Aláàjì nǹkan bí wọ́n padà lálájì wọn.
Wọ́n ní kí mi ráwọn èmi padà bọ̀ bẹ́ẹ̀ o. Àmú padà bọ̀, ó dùn mí. Ẹ bá dé òkú wà ní. Àmú padà bọ̀.
Ìyá wa, ẹ tí lọ nọ́ọ̀sì. Èmi náà kọ́. Ẹ ti jókòó.
Ó yá, ó yá, mo jọ̀ wá. Táwọn ọ̀yá lọ kọ́ ẹ̀.
Òdodo dé. Ẹ ra wọn.
Mo láì kò sáyé ọ̀tẹ̀.
Bẹ́ẹ̀ni.
Sáyé fọ̀tẹ̀ kò sí. Ṣó ti rí?
Ó ti lọ bá wọn.
Ẹjọ́ sáré bá mi gbà á.
Ó ti lọ, ó ti wà mẹ́.
Ẹ kó máa sán lọ, kó máa sán lọ, kó kẹ̀kẹ́ gbà fún ẹgbà lọ́wọ́ ẹ̀, kó ní ẹ̀ma tẹ́kọ̀ sí wọn lọ. Níbo ló wà náà?
Ó wà bẹ́ẹ̀, ó ní ẹ̀rìn. Ẹ̀rọ kan yìí.
Kó gbà á, kó dẹ̀ máa fún wọn.
Mú ìdá.
Ẹ má tira yín.
Sọ Àlàjì ẹ̀ ṣe sà.
Thank you so much.
Jẹ́ ìsìn ọdún mọ́tò bàbá. Jẹ́ kó jáde, ẹ kó jáde kó jáde. Jẹ́ ìsìn ẹni mọ́tò tó fáyìn. Ó yá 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 yá, ó sì lè wá dẹ̀. Mo rọra mọ́tò ìfáyọ̀.
Èmi àti wọn gan wulẹ̀ fẹ́ ríra tá a bá ṣe tọ́nà gbogbo ń bọ̀.
33.
9733.
Ẹ ó ní ó ti wọlé.
Òun kọ́ o. Ẹ wọ́n. Yes sir.
Ẹ tún pè náà.
Ẹni ẹ tún pè padà.
Rárá, à ń wò pé
Queen.
933 7 9733 náà ló tún wọlé. Òun náà ni 9733.
Queen, a ti parí ọ̀rọ̀ ẹ lọ níbi ọ̀run. Ẹ wá kọ́ ní ìfún olóúnjẹ o. How are you? My sure person.
Wọ́n lẹ́yìn àtàwọn gáàsì.
Queen.
Ọ̀gá àwọn olórin.
Mọ̀ ń bọ̀, ẹ fún mi sẹ̀kún. Ẹ lọ fún mọ̀ ń bọ̀.
Ṣé wọ́n ti jọ agree? Àwọn yẹn náà ní. Ah, mo fẹ́ bá a sọ̀rọ̀ kan. Mo fẹ́ bá a sọ̀rọ̀. Ẹ wá ẹ nídìí owó láti lọ sí hospital. Ẹ máa lọ ṣe test. Ẹ wà á ṣẹ̀ṣẹ̀ mọ nǹkan tó ń ìyàwó yín. Wọ́n máa fún yín lówó sí. Monday àbí? Lọ́sẹ̀ yìí. Ọ̀sẹ̀ yìí báwo? Today is Friday. Does it mean you are going to ṣé?